Testimonies.
Ṣé arábìnrin yẹn wà bí tó send voice testimony sí?
That one that sent voice testimony to me, please, is she around?
Ṣé wà mí, ṣé ó ti dé?
Is she around?
Are you? Ṣé ó ti wà mí?
Is she here?
Okay.
Hello daddy, ẹ káàsán sir, ẹ ra sir, ẹ kú ṣeré wa sir. Mo fẹ́ testify kan tí ọ̀rọ̀ tẹ́sọ́ sínú ayé àbúrò mi. Àbúrò mi gẹ́gẹ́ bí ọmọ mi náà ni. Di ọjọ́ tó wálé, St. Nicholas Hospital ló ti ń ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́. Èmi ni mo tọ́ ọmọ yẹn láti ìgbà tó ti wà ní school. Ó lọ sí Bowen, ó lọ sí UCH láti parí education. So nǹkan tí mo sáfẹ́ mú jáde òun ni wípé ó sì ń process visa láti ọjọ́ yìí. Visa process tó wá process yẹn, ó wá jẹ́ ti doctor and nursing professional exam. So gbogbo last 2-3 months ló ti ń lọ sí Ministry of Health ní Abuja láti gba license to practice. So kí n sáà cut ẹ̀ short sir, mo wá wálé níbi around November. So àwa jọ wá sí program tí NTC ọjọ́ Thursday. Mo wá force ẹ̀ pé kó sáà dúró kó rí i. Ó ní bóun ṣe rí ní báyìí, ó ní pé òun sá sọ̀rọ̀ tóun process. Ó lè kàn sọ̀rọ̀ yẹn bí ẹni pé ẹ̀ka òun kún, wípé ó ti make ẹ̀, ó yá lọ gba tó fẹ́ gbà, ó ti bọ́ sí i. So kí n sá cut ẹ̀ sà, ní ọjọ́ Saturday ó ní ó ti travel gbogbo àwọn Nàìjíríà, gbogbo world exam ni, gbogbo country tó wà ní gbogbo àgbáyé náà pàdé bẹ́ẹ̀. So wọ́n ti lọ láti jọ Saturday lọ sí Philippines. Wọ́n sá sí exam yẹn ní àárọ̀ yìí. Exam yẹn wọ́n ṣe ní aago 1 òru, táwa wà ní aago 1 òru sí bíi 8 ló jẹ́ lọ́dọ̀ wọn. Mo wà ní bedroom láàárọ̀ yìí ló pè mí wípé òun ti pass exam yẹn o. Ẹni tó bá sì ti pass exam yẹn, permanent visa ni wọ́n bá process. Ilé ti dúró, mọ́tò ti dúró, iṣẹ́ ti dúró. So òun ní wípé àyà gbogbo wọ́n ní fún àwọn ní 6 hours láti ṣe exam yẹn, pé àwọn òyìnbó yẹn tó sọ pé if you don't pass the exam within that 6 hours, your paper will be collected. Ẹ̀rù sáà ń bà mí bó ṣe ń lọ. Mo sáà ń pray, mo ń pray, mo ń pray, mo ń fi ìpè yín, mo fi ń pray. So ó wá ní wípé inú 6 hours yẹn, 1.5 hour péré lòun lò. Ó ní bóun ṣe submit question yẹn answer báyìí, òyìnbó yẹn wo òun látòkè délẹ̀ pé, "Who are you?" Òun dárúkọ òun. "You are from where?" Òun sọ pé Nàìjíríà. "Where in Nigeria?" Ó ní Ọ̀yọ́ State. "Where in Ọ̀yọ́ State?" Ògbómọ̀ṣọ́. "Where in Ògbómọ̀ṣọ́?" Òun sọ pé this local government. Ó ní kí sáà cut ẹ̀ short sir, is one of the best, òun ni first.
Amen. Testimony kan náà wà tí mo fẹ́ kí.
There is another testimony that I wanted to listen to.
Is Brian around?
Ṣé arákùnrin Ayọ̀mí bẹ lára?
Kò wá. Okay. Mo fẹ́ kó náà sọ testimony tọmọ ẹ̀.
I want him also to give testimony about the child.
Ogun ayé ẹ̀ ò lè le, ogun ayé ẹ̀ burú kẹ́mi náà tó burú pẹ̀lú ẹ̀.
No matter how tough your battle is,
Ìwà mi tẹ́ bá ń sọ̀rọ̀ àánú ààrẹ
when you are talking, I will be smiling.
Àṣẹ ló ń bá ẹ sọ̀rọ̀.
It means authority. Authority is talking to you.
And àṣẹ kì í struggle kó tó jáde.
And authority will not struggle before it will come out.
Máa ka pòlè bá sàn lórúkọ. Nípa ìpè ọ̀run lórí mi.
Calling of heaven upon me.
Gbogbo ẹ̀yin tí ọ̀nà dí mọ́ kẹ́ tó wọ bí. Àṣẹ tó ń ṣiṣẹ́ nínú mi kó la ọ̀nà náà. Ọmọ yẹn ni first.
That child was the first.
Àwọn bá mi sọ̀rọ̀ ẹ̀ daddy mo kàn ń wò wá.
When the person was talking, our father was just looking.
Ẹ ó ti dé bá mo pèdè kan fún pé ọ̀nà kìdí máa ọjọ́ kọ́mọ́là.
Our father used the statement that there is no way the road will block against the day that must be light.
Lọ make ẹ̀ wá.
Go and make it.
Ó tún jókòó mọ́lẹ̀ yín jókòó ni mà.
Stand there, I said, "What are you sitting there for?"
Mo ti sọ fún ẹ.
I've already said to you, so that's what I'm doing.
Àdìkọ́ lọ make ẹ̀.
Go and make it.
Simple.
As simple as
Mo fi àṣẹ dán o. Gbogbo ibi tí Lọ́dún yìí. Lọ mú ire bẹ̀ wá. Pé bàbá mi ẹ fẹsẹ̀ fà èmi náà sókè. Ó yá àdúrà. Ẹ fi ẹsẹ̀ gbé mi náà dìde. Jẹ́ kí ẹsẹ̀ orí òkè gbé mi dìde. Lákàpàsíkàndóró. Àṣẹ orí òkè yìí. Gbé mi náà dìde. Ẹ sọ̀rọ̀. Ẹ pray. Àṣẹ orí òkè yìí náà. Gbé mi náà dìde. Masandali kaporobosa. Mi ò bá ọ sọ̀rọ̀. Àǹtí mi ò gbàdúrà. Oyè bọ̀dá yẹ oyè. Oyè oyè oyè. Àṣẹ orí òkè yìí. Fà èmi náà dìde. Jésù Olúwa. Ṣé bra Abíọ́dún Àyànsọ́lá mi?
Is Brother Abiodun Ayansola is here? Is he here?
Àyànsọ́lá. Ọ̀nà èdè.
He has not come.
Tí ẹ bá tún gbọ́ testimony tiẹ̀, á bà mí ni.
If you hear his own testimony, it's wonderful.
Ẹ daddy, à ń lọ court, mo ní kí lẹ́yìn lọ sí court.
Said that they want to go to court. He said, "What do you want to go and do in the court?"
Wọ́n láwọn jẹ àwọn èèyàn gbèsè.
Said, "I'm owing some people."
Ẹgbẹ́ àwọn lọ court.
And they took him to court.
Èló ló jẹ́?
He said, "How much are you owing?"
Ó ní iye wá.
Just so so amount.
Ó ní wọ́n dẹ̀ ti six mọ́tò.
And they've already seized his car
Mọ́tò ẹ̀. Torí owó náà ni.
because of money.
Àwọn lọ court ó ní bí ẹ̀pẹ́ yẹn wá.
And you are going to court? He said, "Yes." Oh yeah, scoop that sand.
Dá sí mi lọ́wọ́.
Pour it in my hand.
Bàbá sì pè ọ̀run bẹ lórí mi sáà.
Is that heavenly calling upon me?
Tó wá ní mo pè ẹ́.
God said I call you.
Àfi tó bá sì yẹ méjì ẹ̀ bẹ́ẹ̀.
Unless you are doubting yourself.
Ó dá ókè.
I pour it up.
Mo fẹ́.
I blew it.
Mo ní mo fẹ́ kèsì tán.
And I said, I blew off your case.
Máa lọ.
And I was going.
Bò débẹ̀.
When he got there,
Náà àwọn olówó lówó tí gbogbo yẹ wọ Black Maria.
the rich people were happy they opened inside Black Maria.
Oh, yeah, yeah. Adájọ́ ṣe báyìí.
The judge put down.
Lọ́ọ̀yà rojọ́, adájọ́ ṣe báyìí.
The lawyer spoke and the judge.
Lọ́ọ̀yà tiẹ̀ náà rojọ́.
His own lawyer too stood up and spoke.
Adájọ́ ní ẹjẹ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ tó lẹ́jọ́.
The judge then let me hear him.
Ó jẹ́ owó ló ń jẹ́ owó.
Then you are owing. He said, "Yes, I'm owing."
Ó ló sì máa san.
How will you pay it?
Ó ní adájọ́ ò tí ì jẹ́ kó sọ̀rọ̀. Adájọ́ nígbà tó tiẹ̀ ní sẹ́gẹ̀ bó ló tiẹ̀ fẹ́ sí.
The judge said, when you don't even have job, how will you even pay?
Adájọ́ ní sọ lè máa rí 50,000 lóṣù. Adájọ́ ń bọ̀ ló tiẹ̀ ti rí.
The judge said, "Can you be getting 50,000?" The judge said, "Where will you get?"
Ọmọ àgbọ̀.
Listen.
Ó ní adájọ́ tún pé sọ́mọ ní 20,000.
The judge now said, "Will you be getting 20,000?"
Ó ti pọ̀ jù.
He said, "Too much.
Orílẹ̀-èdè kó ló ti rí náà.
Where will you even get it?"
Àwọn olówó mọ̀ ẹ́.
And the rich people were not looking.
Irú adájọ́ wò lélẹ̀?
Which kind of judge is this?
Adájọ́ tí èdè àdúrà mú mọ́ orí àga orí àga ìdájọ́.
The judge that have been bewitched with the prayer.
Pé bàbá mi ẹ fi àṣẹ yanjú tèmi náà. Ọ̀yàyàyà. Ẹ pẹ́.
Testimony now.
Sọlọ́run wà mí sá. Ó ní ọmọ tó sọ fún mi bí.
And mommy God gave him another testimony now.
Oh my God. Lọ́jọ́ mi kó wa lọ náà ń bọ̀ wá lówó wọn padà wá. Ó wá bá mi, ó ní ọ̀tí mo fẹ́ gba mọ́tò.
He said, but daddy,
Mo ní sádájọ́ sọ pé ká gbé mọ́tò yẹn lọ.
Did just now ask them to release your car.
Ṣé o fẹ́ sanwó náà?
Do you want to pay the money?
Ní daddy, ló ń bá mi sọ̀rọ̀ mi báyà rojọ́ tó o fẹ́ sanwó náà?
Do you want to pay the money?
Ó ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni sá. Ok.
Yes, sir.
Ok, wọ́n lọ sọ pé o fẹ́ sanwó. No problem. Pàdé mi lẹ́lẹ́nu sọ́nsọ́ tó bá débẹ̀.
Meet me at 11 Joshua when you got there.
Mo dẹ̀ mínísà lọ Olúwa ní kí n fún ẹnìkan ní aṣọ wòlíì tí mo wọ̀. Mo yọ Ọlọ́run mo jù sí.
God said I should give my garment to somebody.
Ó ní daddy, ẹ fẹ́ mi náà lásọ.
He said, Daddy, you will give me clothes too.
Olúwa ní kí n fún ẹ lásọ.
I said, God did not say I should give you clothes.
Mo ti di cross over night.
At crossover night,
Ó bá mi.
he came again.
Ó daddy mi ìdálẹ̀ ìpè yìí.
He said, Daddy, I did not deny I'm following you with one heart.
Inú kan ni mo fi tẹ̀lé ìpè yìí. Ẹ sọ̀rọ̀ àṣẹ sáyé mi.
See the work of authority into my life.
Mo rẹ́rìn-ín.
I smile.
Níwọ̀n tó tiẹ̀ gba ìpè mi gbọ́.
Do you believe in my calling?
Di ẹsẹ̀ mi mú.
Hold my leg.
Ẹsẹ̀ tó di mú ìyanu ni.
That leg you are holding is miracle.
Ní January tó wọ̀ yìí,
That this January you have,
lọ rí ìyanu tí ó san
go and receive miracle that will pay, that will wipe off the tears you'll be crying since.
ẹkún ọjọ́ pípẹ́. Nígbà tó di last week,
Last Monday, Monday tó kọjá, ọ̀sẹ̀ tó kọjá,
last week, not Monday, last week,
ọ̀sẹ̀ tó kọjá,
wọ́n kàn dúró ní ẹlẹ́nu ṣoṣo.
I stayed in Elem Shosho.
Mo sọ wá àwọn ìwé iṣẹ́ tó ń lọ lórí ilẹ̀ ẹni ẹ̀ bá ní dá sí i.
The work going on here, I made call, he came out.
Mo pé ìpè ó jáde. Mo ṣáà pé láti bí 3 weeks ago,
I discovered about 3 weeks ago,
alert ẹ̀ tí ń wo ní aago mi ó pẹ́ jù 4, 5, 5 days, 5, 5 days.
his alert was About 5 days.
Ó lọ́ máa jẹ́ rówó.
I said, "Where did this one get money?"
Mo fẹ́ jáde mo náà wọn bí ọdún mo ló ti rówó.
And our father now asked, where did he He was smiling.
Ó kàn rẹ́rìn ní. Ó kàn rẹ́rìn ní.
He was smiling.
Mò ń wo.
He was looking at him.
Pray pẹ̀lẹ́.
He prayed with him.
Yẹn ni tó lóun kọ àwọn ajá rẹ̀.
The sign, he He brought it.
To my surprise.
See, you are very hungry.
Bàbá olóòkè ń pè pé wọ́n ti kó yanrìn wá o.
He was telling him that they brought the sand.
Wọ́n ń já yanrìn rẹ lọ́wọ́.
They were offloading it.
Ó kàn pé aago mi ni.
And he called prophets.
Ó máa ń kọrin. Ọlọ́run ò ní sọ pé kò sí ṣòro. Ọlọ́run mo ní kí ló ṣẹlẹ̀?
He said, what happened?
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Kí ló ṣẹlẹ̀?
What happened?
Ó ní alert owó tó ń ti ń retí láti last year.
He said the money he has been expecting since last year.
June.
June last year.
Ó wọlé bí yanrìn ṣe ń kan orí rẹ̀.
Enter as the sand was touching the ground.
Ìyẹn ní kankan.
Not only that,
Ó ní owó tó ti ní January.
he said the money has been getting
Ó ní from January to December 2019.
January to December 2019, he never got it.
Ó mọ̀ rí. Ó ní ìrí pé mò ń rí àlá. Wọ́n lé mi náà wò.
He said, can't you see that an alert is coming to your phone?
Mo pa á ní àṣẹ.
The word of authority.
Gbèsè tí àwọn ọ̀run jẹ ọ́. Èyí tó kù kí January lọ. Wọ́n máa gba gbèsè náà. Bàbá mi ẹ fi ìyanu ru ẹ̀mí náà sókè. Ọ̀yàyàyàyà. Àtọ́ ọ̀bá gbàdúrà láàárọ̀. Àtọ́ ọ̀bá dúró. Yes. Mọ́mí ẹ̀ wá give testimony. Ẹ fún ọmọ microphone.
Praise the Lord. Hallelujah. Praise the Lord. Hallelujah. Mo kàn fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé bàbá òtí bàárọ̀ ẹ̀ náà ló ṣẹlẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kan bóyá ibi tó ti bàjẹ́, bóyá tí bàbá bá tún fẹsẹ̀ lébẹ̀, bóyá Ọlọ́run á ṣe àtúnṣe lórí ibẹ̀ yẹn. Níjọ́ Sunday ọmọ mi ṣe concert. So wọ́n wá àti ẹ̀tí adékalọ̀ gba hall. Bẹ́ẹ̀ tó máa ń ṣàṣọ pẹ̀lú Ọlọ́run ní Open air concert Ọlọ́run pé kò ń ṣe aṣá àwọn àgbàbí kan ní ẹgbẹ́ ọ̀dọ̀ wa bẹ́yẹn, ibẹ̀ la ṣiṣẹ́ wá rí complex kan wà níbi ẹgbẹ́ ọ̀dọ̀ wa, àwọn tó ń tajà wà bẹ́ẹ̀ tó ń gba kọ́ ẹ̀mẹ́ tó ń gba shopping complex yẹn bẹ́ẹ̀ tó ṣe Kẹ́mi kan tó kúrò ní kí n tó dọ̀ wọ́n ti àwọn instrumentalist, wọ́n ti tó instrumentalist. Àwọn abẹ́tọ́ lọ sọ fún ọmọbìnrin yẹn tó lóbìnrin yẹn ó lé burúkú, rice, ẹ̀wà kankan lóríṣiríṣi ló ń tà. Ẹni bàtà máa fi débẹ̀ tẹ́mi lọ́lẹ́ tí mo lọ change akọ̀tí rí pé side ọ̀dọ̀ ẹ̀ ó ti bu epo, ó ti bù sórí káńtà, ó wá mú yẹ̀pẹ̀ ó bù sórí káńtà, gbogbo long bench tí wọ́n lè fi jókòó sí, ó wá bó tiẹ̀ ṣí kúrò lórí ibi tó da, ó wá fi epo àti yẹ̀pẹ̀ ó fi lè nọ́dà láti pé káwọn èèyàn má lè jókòó sí ibẹ̀ yẹn. Gbogbo àwọn chairs alẹ̀ tó lọ, àwọn èèyàn jókòó síbẹ̀. Ṣùgbọ́n to my surprise, aṣáà lọ ká tó wá kúrò lọ́kọ́ tó padà mọ́, ó wá dúró kalẹ̀ síbẹ̀ ni. Èmi ò dẹ̀ wọ́n gbogbo àwọn ọmọ èlèmí tó há ẹ̀rẹ̀ present fún pàtó wá jẹ́ àárọ̀ yìí ló ti jẹ́ kí n tiẹ̀ tó late. Ó kàn tún block mi mọ̀ bó ṣe mọ time tí wọ́n ń jáde, ó kàn block mi ló ní, "Ah, grandma, wẹ́ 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 wẹ́." Ó ní ẹ̀jọ̀ bàbá tẹ ẹgbẹ́ wáyọ̀ náà máa ń gbúrò wọn lórí rédíò. Ó ní gbà kan dárúkọ wọn tí wọ́n sọ yí pé Prophet Fẹ́mi Òní, bàbá tó mọ̀ máa ń dárúkọ lórí rédíò yẹn ló wá wá sí bíbá yìí. Ah, ó ní ṣe láti jọ Monday, ó lóun ò tiẹ̀ mọ bó ṣe ń ṣe òun. Ó ní láti jọ Monday, olóòkọ́ ta nǹkan ta nǹkan ta nǹkan ta ni. Ó ló tẹ̀lé àwọn ọlọ́dún, ó ní ṣùgbọ́n wọn mọ̀ bó ṣe máa lọ sọ fáwọn èèyàn pé àwọn yòókù ń. Ó ní ẹjọ́, ó ní ọkú wà nínú ọ̀dọ́ wa mẹ́yìn. Ó ní ẹjọ́ pé bàbá yẹn wá o, tí bàbá yẹn máa bọ̀ kọ́ wá kọ́ wá mínísítà ní inú ibẹ̀ yẹn o. Praise the Lord.
Amen. Ènìyàn kì í gbé ogún ti àmì ẹ̀.
You can't wage war against the children of God.
Àwọn tailoring materials pè mí
The tailoring material called her father
last year.
last year.
Wọ́n ní kí wọ́n wá pray fún àwọn.
That I should come and pray for them.
Mo lọ pray fún wọn.
He went there to do the prayer.
Ni mo ti ń pray.
As he was praying, the Lord said there's a woman here
Ọlá ní arábìnrin kan wà pé gbèsè pé kò ní hope ní ọdún tá a fẹ́ wọ̀ yìí.
that he did not even have hope in the next year.
Pé òun kí wọ́n mọ̀ pé wọ́n lè padà sínú ọjà.
That she herself knew she will never come to the market again.
Torí gbèsè ti gbogbo lẹ̀.
Because the debt was too much.
Ẹ̀ ó lásọ fún mi pé gbọ́ arábìnrin
But the Lord told me that hear me, that woman,
kó tó down 15,
before the 15th of January,
ìyanu kan yóò jáde sí ẹ.
one miracle will appear and see you
Ó fi gbàgbé ẹ.
that will make you to forget about the debt.
Ó jẹ gbèsè rí.
You will forget that you are going.
Ó ní àbúrò màmá wọn.
He said the junior one to the mommy, that is the auntie, had money,
Ó ní owó. Olóṣèlú ni.
A politician, was very stingy.
Àmúlámú. Ó ní ẹni tí àkọọ́lẹ̀ rẹ̀ wà ní òdìlé kó fún lówó rí.
That the person that they can trace that she has already released money to in the life
Ó ní 50,000.
is just 50,000.
Òun ò sí kọjá yẹn torí kí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ pè kọ́ pè kọ́.
And she doesn't trespass. If you call her, she will never.
Tó bá pè fúnra ẹ̀ tẹ́ bá pè padà kò ní lọ.
If she call you and you call her, she will not even call you.
Olókàn pè láàárọ̀.
The woman just called her.
Lágbájá.
So and so.
Ó ní káwọn èèyàn máa lọ máa yáwó lọ́wọ́ ẹnu ọjà ní oúnjẹ dàpọ̀ ẹ̀.
So that people not be going to her and be borrowing money. That's why her father will not mention her name.
Lágbájá.
So and so, "Ma,
Ó ní sáà. Èmi mò ń pè ẹ́.
I'm the one calling you."
Ọlọ́run àwọn ògbà ẹ̀ pè mí.
Yeah, I'm thinking that you are even calling me.
Mo lálàá rí ẹ.
I had a dream.
Mo lálàá rí ẹ.
I had a dream and I saw you in my dream.
Wọ́n ní kí ló fẹ́?
And I asked you what you want.
Pé bàbá kan ò tiẹ̀ má bàbá kò tiẹ̀ jẹ́ kó ń sọ̀rọ̀ ọmọ white báyìí.
That I don't even know one a prophet.
Ó ló fẹ́ràn lọ́wọ́ ẹ̀.
I needed your help.
Ọgbọ́n kí ló fẹ́?
What do you want?
Ọlọ́run ní iṣẹ́ mi problem. Ọlọ́run bí èlò ló ní.
The work is having problem. He said, like, how much?
Ọlọ́run ní bí 800,000.
He said, I have like 800,000.
800,000.
800,000.
Ọ̀rọ̀kọ̀rọ̀.
To pay word.
Wọ́n bá mi.
Come and meet me.
Ọlọ́run ò tún tètè lọ ẹ̀. Sábì níbẹ̀ tó fún 50,000.
He said, not even because by the time they get there, you give them 50.
Ó bá drive wálé. Ó ní kò ló driver.
He said, she did not even use driver.
Ó drive wálé ń fúnra ẹ̀.
She came by herself.
Not chair. Ó gbé ₦3 million fún
And by cash, he released 3 million naira.
un. Ẹrù Ọlọ́run tẹ̀mí náà sókè.
Get off my altar.
Ṣebí kọ́ tó tún kọ́ ẹnìkan pé ẹrù Ọlọ́run tẹ̀mí náà sókè.
Please release somebody.
Ó yá dà. Ẹrù Ọlọ́run mi sókè.
Kò sáyè fún wa.
We have a lot of testimony, but we don't have Our time is fast spent.
Time àti lọ. Mi ò fẹ́ ká pẹ́ bí ti jẹjọ. Mi láì jẹjọ yẹn pẹ́ jù.
Be late. We were too late last week.
Ezra 1. Ezra from verse 1 to 3.
The book of Ezra, chapter 1, Verse 1 to 3.
Ezra 1.
Ezra chapter 1, verse 1 to 3.
Ní ọdún èkìní Kírúsì ọba
Ẹ fún microphone tó ráwọn tó wà lórí ìtàkùn àgbáyé pẹ̀lú wa.
Ní ọdún èkìní Kírúsì ọba Páṣíà. Kí ọ̀rọ̀ Olúwa láti ẹnu Jeremáyà wá kí ó lè ṣẹ. Olúwa ru ẹ̀mí Kírúsì sókè.
Olúwa ru ẹ̀mí Kírúsì sókè.
Ọba Páṣíà.
Ọba Páṣíà.
Tó mú kí akéde yí gbogbo ìjọba rẹ̀ ká.
Òkú kí akéde yí gbogbo ìjọba ẹ̀ka.
A sì kọ̀wé rẹ̀ pẹ̀lú wípé.
Àkọ̀wé ẹ̀ pẹ̀lú bẹ́ẹ̀.
Báyìí ni Kírúsì ọba Páṣíà.
Báyìí ni Kírúsì ọba Páṣíà wí.
Pé Olúwa Ọlọ́run ọ̀run ti fi gbogbo ìjọba ayé fún mi. Ó sì pa á ní àṣẹ láti kọ́ ilé fún òun ní Jerúsálẹ́mù tí ó wà ní Jùdíà. Ta ni nínú yín nínú gbogbo ènìyàn rẹ̀? Kí Ọlọ́run rẹ̀ kí ó wà pẹ̀lú rẹ̀, kí ó sì gòkè lọ sí Jerúsálẹ́mù tí ó wà ní Júdà, kí ó sì kọ́ ilé Olúwa.
It's okay. Wojú mi.
Look at my face.
Ọjọ́ tí Olúwa yóò kọ́ mi lẹ́kọ̀ọ́ ènìyàn.
The day God will teach me the lesson about man.
Olúwa ní ọmọ, ènìyàn kì í ràn yàn lọ́wọ́, máa ń lo ènìyàn.
God said, child, Human being, they don't want help people. They normally use someone.
Olúwa ní àfi tí
God not tell me unless unless I stir up their spirit for you.
òun bá ru ẹ̀mí wọn sókè fún mi. Ah, ah. Ènìyàn kì í ràn yàn lọ́wọ́ kẹ́.
Men don't help.
Olúwa ní wọ́n máa ń lo ènìyàn ni.
God said they normally use someone.
Olúwa ní ọmọ, ó lè fi ọ̀yàyà tàbí ìṣeféfé gba ire lọ́wọ́ anybody.
God says, son, I never use your cheerfulness to collect good things from anybody.
Àfi tí ó bá ru ẹ̀mí
Unless I stir up their spirit to help you.
láti ràn ẹ́ lọ́wọ́. Ló jẹ́ kí n máa bá yín sọ̀rọ̀ báyìí nípa ìdí ọ̀rọ̀ àti àánú ẹ̀.
That's why I'm talking to you now. The calling and his
Mi ní jẹ́ kẹ́ pẹ́, màá fẹ́ message yẹn sink sọ́kàn yín kí n lè fi àṣẹ tẹ̀lé yín.
And I will use authority upon it.
Olúwa ru ẹ̀mí Kírúsì sókè, ọba Páṣíà, ọba kèfèrí.
And not believer.
Fún àtìlẹ́yìn àti ìsopọ̀ ìgbésókè àwọn àyànfẹ́.
And the upliftment of the brethren.
Mi mọ̀ bó ṣe nàdúró wájú àwọn èèyàn tí wọ́n ní dátọ̀ wọn mọ́lẹ̀.
How you will stand in front of someone and they will not drop what they have for you.
Torí àṣẹ tí ó jáde láàárọ̀ yìí.
Because of the authority that will come out this morning.
Bó bá ṣe é ṣe bí wọ́n bá dúró níwájú ọ̀rẹ́ àrí àgbáyé yóò dátọ̀ wọ́n ilẹ̀ fún ẹ.
Possible you stand in the presence of person, they will drop what he has for you.
Oh my God. Pastor, I pray lóru
We pray tonight
lórí ọjọ́ tí mo bá kígbe ọ̀tá mi yóò pẹ̀.
on the day that my enemy will turn back.
Àwọn ọ̀sẹ̀ Ọlọ́run ló pọ̀ jù lórí òkè lóru.
Ministers of God were the one that were plenty on the mountain.
Wọ́n gbà. Wọ́n gbà.
They prayed and prayed and prayed.
Ibẹ̀ láti bọ́ sórí agbára alẹ̀ Ìbàdàn.
That was where we jumped to the power on Ibadan.
Bàbá kan Anglican ní church wọn.
Wọ́n máa kí
Anglican wà lẹ́lẹ́yẹlé.
At Eleyele.
Bẹ́ẹ̀ni, Reverend bẹ̀ ni wọ́n.
He's a reverend there.
Bàbá yẹn lè bù ẹ̀kún.
And the man started crying.
Àwọn tó wọn kí ni blue. Àwọn Reverend Anglican ẹlẹ́yẹlé.
Reverend from Eleyele Anglican Church.
Bàbá yẹn bù ẹ̀kún.
He was crying.
Ọlọ́pàá wòlíì tó mú ẹ pé ah
He spoke to the prophet that brought him.
ábàmì lọkùnrin lè.
Ah, this man is wonderful.
Àti jẹ́ta tí mo ti ń dún wájú mi lẹ́sẹ̀ mi lẹ́sẹ̀
3 days ago, I've been staying in front of him.
Báyẹn ló rú yẹn ló tó mọ̀ pé lẹ́ẹ̀bàdàn jẹ́ òní gbèsè.
It was then I said, it was that night I knew Ibadan land is owing him debt.
Olùfẹ́.
Brethren,
Bí a ò bá ru ọkàn olóore sókè fún ẹ.
If you don't stir the heart of your helper for you, you will never get anything from him or her.
O ò lè rí tọwọ́ ẹ̀ gbà. Ènìyàn kì í ṣàánú èèyàn.
Men will never even have mercy on man.
Ènìyàn máa ń lo ènìyàn.
They use someone.
Ìpín ọdún ni mo rù sókè.
I see
Mo sọ ọ̀rọ̀ àṣẹ sínú ayé ẹ̀. Àmì méje iná kan ni wọ́n retí.
I want fire.
Gbèsè tí àwọn ẹni gíga jẹ ìran. Ìwọ ló máa kó àjọ. Ohun tí ìran ọ̀run ò bá fi ní sẹ́mọ́lá. Olúwa yóò dá ọkàn ọba láàmú fún ọ.
Sá. Tí àlá àti ìran rẹ ò bá fi ní ṣẹ.
For your dream or your vision never to come to pass.
Fáráò tá ó lò fún ẹ.
Pharaoh that we are going to use for you.
Ó máa torí ẹ lálàá bá mi. Hello. Fáráò kọ́ ló lálàá.
Pharaoh was not.
Joseph ló ní.
So Joseph was the only on the dream.
Torí tí Joseph, Fáráò sì lálàá bá.
Because of Joseph that made Pharaoh to have bad dream.
Kí ló fi ń ṣeré?
What are you playing with?
Àṣẹ ọ̀run ni mo nà dúró.
The authority of heaven.
Àdàbí tí mo bá jẹ́ ata láti dáná ìtú. Àkọ́bá lè sanda roboso. Mo nà àṣẹ jáde. Mo nà sínú afẹ́fẹ́. Fún iye ẹ̀yin tẹ́ bá pàdé ẹ̀. Nítorí tiẹ̀, olóore yóò wá. Wọ́n ru ọkàn olóore sókè.
Stir up the heart of the helper.
Ó tún pàṣẹ fúnra ẹ̀.
He commanded himself again.
Ẹni tí àṣẹ ń bẹ níkàáwọ́ ẹ̀.
Person that the authority is in charge of him.
Ó náà dìde bíi Trump.
He now stood up like Trump.
Mo dá capital Israel padà sí Jerusalem.
I returned the capital of Israel to
Ẹ̀yin Palestine, ẹ máa lọ sí Eastern Jerusalem.
Palestine, go to Eastern Jerusalem.
Ẹ má bá Israel pín Jerusalem.
Don't share Jerusalem with Israel again.
Ebi ni wọn náà ti fi fúláàgì jóná, àwọn ṣe lu tiẹ̀. Ebi ni wọn náà ti ń kó táyà títì, àwọn ṣe lu tiẹ̀. Agbó ọkàn ẹ̀ sókè.
He stir up his heart
Kí ìwé mímọ́ lè ṣẹ.
so that the scripture will be fulfilled.
Ìwọ
You,
pẹ̀lú àwẹ̀ àti àdúrà rẹ̀,
with your fasting and your prayer,
tí olóore rẹ̀ ò bá dìde.
If your helper did not rise,
Spiritual exercise. Ó kàn gba àwẹ̀ ṣeré lásán.
You just fasted in vain.
A nílò láti ru ẹnìkan dìde.
We need to stir up the heart of someone.
Ẹnìkan nílò láti tẹ́ èjìká ẹ̀ sílẹ̀
Somebody needs to bow down his shoulder for your own giants to stand up.
fún òmíràn rẹ̀ láti dúró níbẹ̀. Mi ì fẹ́ mọ̀ àti torí kò ṣe fáwọn ọ̀run.
I don't want to know. And whatever you might have done to the heaven.
Ẹni tó máa tẹ́ èjìká ẹ̀ lẹ̀ fún òmíràn.
Somebody that will bow down his shoulder for you to climb.
Kó tó pé 24 hours.
Before 24 hours.
Ó jáde sí ọ. Ó lè dá eré àyànmọ́ sá.
You can't run the race of your destiny alone.
Torí òǹgbẹ máa ń gbẹ alágbára.
Because the powerful one used to be thirsty at times.
Mo sì wòye pé
And I look and I discovered
omi ò bá tinú àpáta wá sí báyọ̀ kọ́ tọwọ́ yẹn jáde wá.
Water does not come from the rock, it should come from someone.
Ó ọwọ́ ẹni tí jàǹgùdù ẹ wà.
The hand of where your vessel is.
Láàrin next 12 hours.
Between 12 hours.
Ó yẹ lọ pàdé ẹ̀. Kánú àbúrò àti wọ́n bẹ̀rẹ̀ lẹ́ka yẹn pé ẹ bá mo mínísítà pé ká lọ gbé ọmọ wọlé tó jù wọ́n lọ.
I ministered to someone and I asked her to lay the hands on what is
Nípàdé Thursday. Ní last year.
On Thursday program last week.
Láyé ní kò sówó.
And the brother said no money.
Èmi ti sọ tó bá ní wí.
And I said, I've already said what God said I should say.
Lọ́wọ́ àwọn ìwé ọyẹ kọ́ wọn lé school l'Amẹ́ríkà kẹ́.
He said, ah, the church will be able to school in America.
Ọba bẹ̀rẹ̀ process.
He started the processing.
Ọkọ bàbá ẹ̀yin mo dá sí ọ̀run ìlówó.
He said, Father, I'm doing it unto you, but I don't have the money.
Mo á pè nìkan fún un.
And I spoke one statement unto him.
In the market of faith,
Nínú ọjà ìgbàgbọ́,
the currency of faith is expecting,
owó ìgbàgbọ́ là ń ná ńbẹ̀.
not physical cash.
Kì í ṣe owó tá à ń fojú rí.
Wọ́n á di orí ọmọ yẹn mú.
I held the head of the child.
Mo rán ìpè ọ̀run dìde.
I sent the heavenly call from my seat where I was.
Láyé mi bẹ́ẹ̀. Tí o bá fi rí lọ́nà lọ.
For you not to be able to go,
Kí ìpè mi lọ wọ́ aláàánú wá fún
my calling should go and look for help for us.
Amen.
And she said, Àmín o.
Ọmọ tí wọ́n ṣe visa, ordinary visa fún láì mọ ìgbà tí ò visa ò bọ́ sí.
The child that they tried different visa for that.
Bàbá ṣe family kò bọ́ sí.
They did that family for he did not go.
Ó dàbá ẹ̀. Mo ní ẹ lọ dá tọmọ yẹn ṣe wá.
I said, "Okay, go and do the one for the child alone."
Orí mi ti kàn orí ẹ̀.
Because my head has already touched the head.
Ẹ forí yín tèmi náà.
The father said, "Use your head to tell my own head too."
Lọ dán wò náà lọ sí.
I said, "Go and try first."
Wọ́n fún un ní visa.
They gave the child visa.
Ó wọlé.
He entered.
Mo gbọ́ testimony yẹn kan tí mo ń retí ni o.
That's the testimony I'm waiting for.
Ó dọ̀hùn.
He got there.
Bàbá yà sọ fún mi.
The father now told the father.
Nígbà tí ó lọ, mo pray pẹ̀lú ẹ̀.
When he got there, father prayed with him.
Ó dọ̀ Bàbá ẹ̀ pé ìrúgbẹ́ lọ fún mi, mo pray pẹ̀lú ẹ̀.
He prayed with him.
Mo pè nìkan fún.
He still said one statement.
Ọmọ kì í tọ̀dọ̀ mi jáde.
The child will never go out for him.
Kó mọ̀ darí àwọn ẹgbẹ́ ẹ̀.
Will not direct his colleagues.
Lọ darí àwọn tẹ̀jọ́ wa.
Go and direct or lead on your colleagues there.
Amen.
Saying, "Àmín o."
Ìgbà tó ní last week Thursday.
Last week Thursday.
Bàbá ẹ̀ wípé mi ì gbọ́ rí o.
The father said, "I have never heard it before."
Ọmọ tó ṣẹ̀ dọ́tì sọmọ wọn.
The child that just got there that was not a child.
Wọ́n fi jẹ chaplain iléèwé náà.
They use him as a chaplain of the school.
Mo fi àṣẹ ránṣẹ́ síbi tó wà.
Where you are.
Eré tó sá ní last year tó parí ẹ̀. Àánú pàdé mi ó bá. Ẹ bàbá mi à. Ẹ fi àṣẹ fà mí sókè. Ó yá bá. Ẹ fi àṣẹ fà èmi náà sókè. Ẹ fi àṣẹ fà mí sókè. Ẹ fi àṣẹ gbé èmi náà sókè. Olúwa mi tó bẹ sọ̀rọ̀. Àṣẹ ní ká mi fà mí sókè. Ẹ fi àṣẹ fà mí sókè. Yes. Mo fẹ́ kó ran ẹni tó wà ní ẹgbẹ́ lọ.
I want you to help your neighbor.
Ó máa fèsì rẹ̀.
To face the person.
Ètò àtọ́gbà ládùúgbò rẹ̀.
This is what you are going to pray as a prayer point.
Ohun tí ò jẹ́ kí ìpè Olúfẹ́mi Òní ó ṣiṣẹ́ fún ọ.
That thing that don't make the call your prophet will need to work for you.
Wà mí wà ní iná sọ́lára.
I say catch fire.
Wà pé orúkọ Jésù tó.
Call the name of Jesus loud.
Wà pé iná ní ìgbà mẹ́ta.
Fire three times.
Ohun tí yí àṣẹ ìpè Olúfẹ́mi Òní dànù lára. Iná sọ́lára. Ó yá bá. O gbọ́dọ̀ rí ohun kankan sọtẹ́lẹ̀ sí ẹ. Kankan sọtẹ́lẹ̀ sí ẹ. O gbọ́dọ̀ sọtẹ́lẹ̀ sí ẹ. Yes. Yes. Olúwa. Now, I'm praying, I'm praying, I'm praying. The prayer city.
We were praying at prayer
Lord, make me around to 5 to 4 a.m.
Around to 4 a.m.
Mo ti dàgbà àwọn pray náà pray.
We already defeated the prayer points.
Olúwa ṣí mi lójú.
God opened my eyes.
Mo ní tí wọ́n wrap àwọn baby sínú saw blue, saw white.
And I saw they were wrapping people with straw, white straw.
Wow, yeah,
And people were carrying the children one by one.
Olúwa, Olúwa, ọba kí lè
And I said, "Ah, what's the meaning of this, Lord?"
Olúwa ní my son, hold on.
And God said, "Ọmọ mi,
Wọ́n kà wọ́n. Ẹ̀jẹ̀ bá jọ Amẹ́ríkà mo bẹ̀rẹ̀ sí wọ́n pé one, two.
You know, the people there was started counting one, two.
Kí ni sọkùnrin?
And people are looking at what happened to this one.
3, 10, 4, 100, 105, 200.
100.
200. The last number. Kí mo pè the last number? 350.
And the last number was 350.
Kí ni ẹlẹ́yìn?
He said, "What's the meaning of this?"
Wọ́n á ní mo ní kí n sọ fẹ́ kọ́ ọmọ tí mo fẹ́ alóòjọ́ Friday.
And God said, "The number of children I want to share on Friday is 350."
Lóòjọ́ mo fẹ́ àwọn lóòjọ́ Friday.
To distribute them on Friday.
Ọmọ tí mo fẹ́ hàn Friday lélẹ́yìí.
The number of children I want to share for people on Friday.
Mo ní Jesus, Jesus Christ.
I say Jesus.
Na ọwọ́ ẹ̀ sókè.
Raise up your hands.
Ayé mi pàdé ìyanu tèmi náà. Ọ̀yà ayé mi pàdé ìyanu. Pàdé ìyanu. Yes. Olúwa. Mo tó àṣeyẹ pa ìpè mi yóò jẹ fún ọ. Oh my God. Kàlẹ́ bá sáyé lómi kàpọ̀ ọ̀lẹ́. Mo wí pé ọdún dídá rẹ̀. Ìpè mi yóò ṣiṣẹ́ fún ọ. Náà wọ́n sì bí wọ́n. Bàbá mi à. Ẹ fi ìpè fẹ́ mi ò ní fà mí sókè. Ọ̀yà wá. Ẹ fi ìpè mi fà mí sókè. Yes. Yes. Ẹ fi fà mí sókè. Ẹ fi fà mí sókè. Yes. Olúwa. Ọ̀rẹ́ mi Yíbò tí ó rí ìyanu ní wọ́n sínú ọ̀dà lórí àsìyẹn tí wọ́n lọ já ọjà sínú ṣọ́ọ̀bù.
That God That they gave him goods in the shop.
Wọ́n ṣe dáadáa sọ́sọ́ láti fún respect àwọn iṣẹ́ tó ń ṣe lórí òkè kiri.
I was expecting the one they were doing.
Mo ní foreign number tó pè mí.
I saw one foreign number that called me.
Mi gbé.
I did not pick it.
Wọ́n mú lọ wo iṣẹ́ tó ń ṣe sálẹ̀ padà sọ́fíìsì.
When I was expecting what they did, I got The phone rang again,
Àgbo yẹn tún pè mí. Mo ní pé miss call ẹ ti lọ bí fọ́.
and I discovered his phone. The missed call was about 4.
Mo á pè padà.
I called him back.
Ó ní, "My Lord."
He said, "Olúwa mi."
Who is this?
I said, "Hallelujah."
I don't know you.
Èmi ò mọ̀ ẹ́ o.
Your son.
Ó ní ọmọ yín.
I don't know you.
Mo ní mi mọ̀ ẹ́ o.
From Iwo Road.
Ó ní láti Ìwó Road.
That boy that see miracle.
Ọmọkùnrin tí ó rí ìyanu yẹn.
Ah, how are you?
Ah, báwo ni o?
Oh, what mama?
Oh, you are not more come again.
Ó ní, oh,
He said, ah,
things don't change.
Nǹkan ti yí padà, nǹkan ti yàtọ̀.
Mo ní mo nọ́mbà bò lélẹ́yìí.
He said, ah, which number it is?
Ó ní ẹni tó wá já ọjà sí ọ.
He said the brother came to give him the goods.
Òun ló ní kó wọ́n sí Amẹ́ríkà.
So he should come to America.
Pé àwọn ọjà kan kù tán ò tí kìlẹ̀ àtàn.
There are some goods they not yet clear them.
Kó wá clear rẹ̀ kó ń tà sékòó.
That he should clear it and sell it at Lagos.
Pé òun rí pé ọjà kì í yá Ìbàdàn.
He said in Ibadan there is no business there.
Ó ní see me.
Ah, ó ní ẹ wò mí o.
I don't know this man.
Mi ì mẹ́ni yìí o.
I'm Anambra.
Anambra lèmi ti wá.
This man is from Enugu.
Enugu sì lẹ́ni sì ti wá o.
I don't know him.
Èmi ò mọ̀ mọ́.
Kò ní ìdí kò mọ̀.
You don't need to know the person.
Ẹni tí ọ̀run gbà tọwọ́ ẹ̀ fún ẹ. Ọ̀run gbọ́ ọ̀run lójú ẹ̀. Hello.
Yes, sir.
Máa jókòó sí ṣọ́ọ̀bù ẹ̀.
Please be sitting in your shop.
Kò sí nǹkan mẹ́. Fine. Jókòó bẹ́ẹ̀.
There's nothing there. Sit down there.
Ibi ẹ̀ bá ti sukúlẹ̀ ẹ̀ ti dìde.
That's why you fall, you be able to rise.
Ìpàdé yẹn méjì péré ló wá ń tiẹ̀.
He came only two times for the program.
Kò wá jẹ́ méjì lọ láyé.
He came only two times.
Ẹlẹ́ẹ̀kẹta tí ìbá wá ìyanu ti ká mọ́ bí ó wà.
The third time he's supposed to come, he had already met the miracle.
Wọ́n ti ń ta draft inú ṣọ́ọ̀bù tiẹ̀.
They were already playing drafts in the shop.
Draft yẹn ń ta lọ́wọ́.
They were already playing drafts.
Ní trailer park.
Trailer park.
Lójú ẹsẹ̀.
Immediately.
Àwọn mọ́lá tó tẹ̀lé trailer wọn. Wọ́n jẹ́ ẹrú wọlé náà. Ẹ kọ̀wé à agbègbè.
Láti bo ní ẹgbẹ́ gbẹlẹ́ sá.
Máa yẹn ni who is the owner of this shop?
The man said, "Ta ló ní ṣọ́ọ̀bù yìí o?"
Come, hold your peace, come.
Ẹ dúró, ẹ dúró.
Ọ̀sẹ̀ kan ó ti gbé lọ́sẹ̀ kan tí mo ti ń kọjá bí.
He said, "More than one week I've been
Ṣọ́ọ̀bù nìkan mo rí tí wọn kì í tí ò sí kankan mẹ́.
It's only this shop that is one there's nothing inside.
Ẹni tó ní kí n bó ń kó ọjà wá.
The man that said I should bring load for him.
A jọ sọ̀rọ̀ títí mo fi dé tí mo fi wọnú pléènì.
We spoke I got to the plane.
Àtìgbà tí mo ti dé Nàìjíríà, mo gbé aago ẹ̀ kò lọ.
And since I got to Nigeria, I called his line.
Mo pè kò lọ. Mo pè kò lọ. Ó sì ní táìmù tí mo gbọ́dọ̀ padà.
And I have time I should go.
Ilé iṣẹ́ epo ni mo ti ń ṣe l'Amẹ́ríkà.
I'm working.
Yóò má gba iṣẹ́ lọ́wọ́ mi. Ọjà dẹ̀ ti fẹ́ wọ dẹ́múrẹ́. Mo sì wá bí tí mo kọ sí. Mo sì fi pé tàbí ẹ̀ lónìí. Máa ń kẹ́ pàwọn ní mo sọ. Ìyanu tí ó sọ ní mímọ̀ pọ̀ lọ́nà. Wọ́n ká máa bí ọ́. Ó sọ wípé mo gbọ́dọ̀ padà lọ́tùnla.
He said, "I need to go back 2 days to come."
Jẹ́ kán jà.
Let them They uploaded one truck.
Wọ́n já ọjà tẹ́lá kan. Ó ní kó wọnú mọ́tò.
He said the man should enter to the truck.
Àbí ká mọ help me take this plate number.
Mo kọ́ wọn bá mi kọ́ nọ́mbà mọ́tò tó gbé mi lọ bá mi kọ́ lẹ̀.
Ó dẹ̀ tẹ̀lé.
And he followed the man.
Ó dé Olúyọ̀lé.
They went to Olúyọ̀lé.
Wọ́n dẹ̀ di Olúyọ̀lé.
They got to Olúyọ̀lé.
Ó náà Ọlọ́run tẹ̀rù bá wọn wá ọ̀nà gbogbo lé. Ó dẹ̀ very big house.
Wọ́n rí ilé tán tó tóbi.
Wọ́n já ọjà sí gbogbo rẹ̀ bẹ́ẹ̀.
They filled the house with.
Ọlọ́run àfún security ní instruction.
He gave the security an instruction.
It's only this man that will bring vehicle here to come and carry.
Ẹni nìkan ni yóò máa gbé ọkọ̀ wá bí láti wá kó ọjà o.
This is account number.
Account number lélẹ́yìí o.
Wọ́n sanwó sínú ẹ̀.
He paid
Ọlọ́ni how much àgọ́rọ̀ sẹ́lá? Ọlọ́ni any amount.
Iye tó bá tàbí ta náà.
Any. Just make sure that you náwó sí ẹlòmíì.
Ọ̀yá
Fa ẹni yẹn lọ́wọ́, fa lọ́wọ́ méjèèjì.
Hold the person with two hands.
Pé bàbá. Ẹ fi ìyanu yí ìtàn tèmi náà padà. Ó yá dà.
Jesus, my Father, my God, my King, you use me to change my story.
Wọ́n ló gbọ́dọ̀ yìí. Yes.
Amen.
Ẹ wo mi.
Look at me.
A nílò ìrànlọ́wọ́ sá.
We need helper.
Iṣẹ́ yẹn ò ní dádìde lọ́wọ́ ẹ̀.
That work cannot just rise from
Oh, excuse me, ta ló sọ pé ò nílò èèyàn?
I told you that you don't need an helper.
Amen. Ta ló sọ pé ò nílò èèyàn?
Who is it that said that you don't need an helper?
Amen. Kò di ọdún tó mọ̀.
Not next year.
Òní ìpè mi yóò wá ìrànlọ́wọ́ bá mi. Pé bàbá mi à. Ẹ wá ìrànlọ́wọ́ fún ẹ̀mí náà. Wọ́n yára.
I need helper. Let your helper locate me. Let my helpers locate me. Wherever my helpers are, let them locate me. Let them locate me. Whatever my helpers, let it be all away. In the name of Jesus. Let my My children helper locate me.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
In the name I need an helper.
Ẹ sọ̀rọ̀.
Oh yeah, wherever my Bring them out here.
Ẹ sọ̀rọ̀.
Let them
Àbí ọba gbàdúrà. Àbí tó ọba gbàdúrà.
Oh Lord, my God, let my helper locate me.
Jésù Olúwa.
In the name of Jesus. Amen.
Ó wàá tó sọ tẹ́lẹ̀ sínú ayé ẹnìkẹta.
Prophesy to the life of the third person.
Àdúrà tó gbàdé o.
This is the prayer point I'm going to pray.
Béèrè orúkọ ẹ̀.
Ask the name of the person.
Mrs. Kọ́ o.
Not Mrs.
Ó wọ orúkọ ẹ̀.
You don't know the name?
Grace.
His name is Grace.
Kì í ṣe mọ́mí o. Pásítọ̀ kọ́ o. Ó wọ orúkọ ẹ̀.
You don't know the name?
Akiri.
Okay.
Amen. Ó ní mo pa á ní àṣọ. Grace. Parí ọ̀tá rẹ lónìí. Listen to me, so much man. Bí ọ̀dá ò bá.
Parí o, kò ní sí òjò.
Okay, if the time for the drought do not come, there will not be the drought.
Bí ọ̀dá Bí ọdún ọ̀dá ò bá tán, òjò ò ní rọ̀. Ó lè kó pa á ní àṣẹ. Parí ọ̀dá rẹ lónìí. Ọ̀yá lọ. Bàbá àwọn ọmọ wọ̀. Oh, serious. Oh, serious. Yes. Ọlọ́run. Sọ gbàgbé ríru ọkàn olóore sókè. Inspiring
Inspire the heart of the helper.
My benefactor. Amen. Ibi láti pray.
This is where we're going to pray.
Psalm 118 verse 7.
Psalm 118 verse 7.
Olúwa ń bẹ pẹ̀lú mi àti àwọn tó ń ràn mí lọ́wọ́.
God is with me And the people that because of that,
Nítorí náà, mo sì rí ìfẹ́ mi lára wọn.
But the people that hate me.
Kí ló dé tó o bẹ̀rẹ̀ fún ìrànlọ́wọ́ àǹtí mi? Má fi ọjà yẹn lẹ̀, má fi ṣọ́ọ̀bù yẹn lẹ̀, ó máa gbé ẹ dìde lóṣù. Mo ti sọ fún yín, tó o bá ti ń wá bí, lọ máa gbé bọ́mbà kan bọ́mbà.
I've already told you. You are coming.
Hello. Dandan ni ká fún ọ náà lómi lẹ́ni o. Wọ́n á fọ ẹni tó fomi ọ̀sẹ̀ múlẹ̀, wọ́n náà lọ bomi àdó síbẹ̀.
Water. When you see the water, let me go and use water.
For where ìwọ ló lọ fún mi.
You will pack your
Mi ò ní kú ọ̀fọ̀, ìwọ ló lọ.
I will not leave my shop. You will be the one that will go.
Wọ́n dẹ̀ fomi, wọ́n fomi ọ̀sẹ̀ múlẹ̀, wọ́n dẹ̀ fọ́ lẹ́nu rẹ̀ múlẹ̀.
Pour it on the floor.
Kò sọ́lọ́ mọ́ ni.
You no God again.
Wọ́n lọ bá ṣe bàbá kó lè ṣe fún wọn náà.
But if God could to do for us, God has never changed.
Has God changed? Ah! Ọ̀rọ̀kọ̀rọ̀. Ẹnikẹ́ni sọ fún ọ pé ó ń kó lọ́jà fún ọ̀dẹ̀ táàtà náà ọ̀dẹ̀ ní kẹ́mi kó rẹ̀ ọ̀dẹ̀ sọ pé mo dé okùn ọ̀run sí ẹ kan ní ẹ̀kọ́
I send the host of heaven against you, chase out.
Lọ sọ fẹ́ tó lọ fi sọ ó fọjà lẹ́ fún mi èmi ni màá gba ṣọ́ọ̀bù ẹ̀.
That me, I will collect your shop.
Sọ pé mo máa jápọ̀ mọ́ tèmi ni.
I will join you with my own.
Wọ́n tẹ̀ sọ fẹ́ pé òní wọ́fíìsì mọ́ òní wọ́bẹ̀ náà mọ́.
Enter the office again and never enter.
Ọ̀ sọ pé kò ní kó pààrọ̀ orúkọ ọ́fíìsì ní sọ́kọ ẹ̀.
The Bible will change the name of what that office into your own name.
Oh my God, ń bọ̀ mọ̀ kí. Amen. Sẹ́mẹ́lẹ́ bá bí mi làjọ ni.
He said, we resemble so
Èmi ìgbà nonsense.
I don't take nonsense.
Ẹ gbàdúrà.
Please pray.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell the Lord.
Bàbá.
Father,
Ẹ wá olùrànlọ́wọ́ pàdé mi. Kí oṣù January tó tán. Ó yá lọ. Ẹ sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Ó sọ̀rọ̀. Mi ò gbọ́, mi ò gbọ́. Jésù. Olúwa. Kò ìṣẹ́jú 5 péré alọ́.
5 more minutes, we are going.
Amen. Wọ́n gbàgbé o.
Don't forget.
Òróró ìyanu ni mo fi ń yí ẹ.
I'm showing you the oil of miracle.
Pardon?
The oil of miracles.
Repeat what I said.
I'm showing you. I'm showing you.
Mo fi ń yí ẹ.
Okay. I'm enlightening you about the anointing of miracles.
I'm rubbing, rubbing.
But I'm rubbing you. Okay. Okay.
Hello.
O ò gbọ́dọ̀ jáde sí gbòòrò.
You must not just go to the world.
Ká mọ̀ dàtọ̀ owó wọn lẹ̀.
So they will not just
Ó dá mi mọ̀ bóyá ọ̀nà bá wí.
I don't know, maybe I talking to you.
Thank you, Father. Àwọn 73 yẹn ní kí n sọ sí.
They said I should prophesy to 73 people.
Òróró ti gbà tọwọ́ orílẹ̀-èdè. Ó sọ̀lẹ̀ olórí wa. Olúwa ń bẹ pẹ̀lú mi.
God is with me.
Nínú àwọn tó ń ràn
With the people that are helping me.
Ó ò lè dá ẹrù àyànmọ́ rù.
You can't carry the load of destiny alone.
Ọrùn máa ń wọ̀ ẹ́.
And you're already getting weak.
Ó dẹ̀ wọ́n bá gbọ́ báyìí.
And you going like this.
Ṣé kò sí alábàárù mọ́ ni?
Are there not helpers?
Tó o bá pàdé ẹ̀rí láàárọ̀ ọ̀la. Ẹni tí ó lẹ́nu ògo ẹ̀ka àwọn ẹbí wọn. Ìrànlọ́wọ́ tó ní ìtumọ̀.
Meaningful helper.
Ìrànlọ́wọ́ tí kì í bá oúnjẹ lásán lọ.
The one that will not go with ordinary food.
Àwọn ní ìrànlọ́wọ́ tó yí ìtàn padà.
The help that will change story
Àṣẹ ni.
Is an authority.
Ó jáde sí ọ. Kò sí òróró ní Gíleádì bí.
Is there no oil in Gilead again?
Èsè
Why?
tá ò fi fi ọ̀já dí ọgbẹ́ ọmọbìnrin mi. Mi ì fẹ́ mọ iye ìgbà tó ti ń sunkún bọ̀dá mi.
I don't want to know how many times you've been crying.
Ohun tí mo declare sínú ayé ẹ láàárọ̀ yìí.
Declaring into your life this morning is that
Òun ni wípé gbogbo ilẹ̀kùn ilé bàbá ẹ tó tì lókè. A dá kọ́kọ́rọ́ ẹ̀ jọ fún ọ. Psalm 54 verse 4 pé.
Ìwé Sáàmù orí 54 sọ pé
Olúwa ni olùrànlọ́wọ́ mi.
God is my helper.
Ó ní Olúwa Ọlọ́run ni olùrànlọ́wọ́ mi.
God is my helper.
Àti àwọn tó ń mú ọkàn mi dúró.
And the people that uplift my heart.
Àwọn wo ló dá ọwọ́ wọn jọ tì ọ́?
Who are the people that gather their hands for you?
Ó ní.
And how we enjoy the world?
Olùsọ afẹ́ gbàdúrà ayé. Wọ́n yẹ káwọn kan dá ọwọ́ wọn jọ ká papọ̀.
Supposed to gather whatever they have.
Bí Húrì àti Árónì.
Like Uri and Aaron.
Mo pa láṣẹ.
I command.
Májẹ̀mú ló ń sọ̀rọ̀.
Covenant is
Húrì àti Árónì ayé ẹ̀. Bóun ti jáde pàdé wọn báyìí. Ẹ ó sì fò. It is done. In the name of Jesus. Yes. Yes.